Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí, èyí tí kò farapamọ́ jẹ mí níyà. Gbogbo ìjẹ́ ẹ̀rín má jẹun ló mọ̀ pé nǹkan ti wà ní ara mi. Mi ò sì wá church lóòótọ́. Ìgbà tó wá yá ni bàbá wa pè mí pé mo ní ìyá dàda wà.
Ta ni bàbá wo?
Bàbá fáyàfáyà. Àwọn pè mọ́ àmú ní pé night mo wà ní ibiṣẹ́.
Kó má lọ sọmọ káwọlà o.
Mo wá ní night mo wà. Bàbá ní ẹ̀ẹ́n tó o bá tètè wá sí chọ́ọ̀chì ní ìyẹn lánàá, wọ́n pa ọ́ dànù ní fínfínfín. Mo ní ẹ́ báyà mi ṣe jánu. Mo ní à èmi èsì gbọ́ ọdún kan bá mo ṣe nítọ̀. Mo yà sáré lọ ké sí ìyá kejì, mo ní tètè máa bọ̀ o, mo lọ ṣiṣẹ́ náìtì lónìí, mo lọ gbogbo ọjọ́ kan lọ́ọ́ fi ṣiṣẹ́. Mo ní torí ìgbà tó rẹ̀, mo sọ pé ọ̀sẹ̀ 3 ni mo bọ̀ sí. Mo ní pé tí ẹ fẹ́ gbẹ́jọ́ kankan padà bá nǹkan ọmọ bọ̀. Nígbà tí mo ti gbọ́ pé ọ̀rọ̀ ikú dé, bí mo ṣe àṣẹ dá padà nù. Mo ní wo wo wo, mo ní kíní ká, mo ní kó lójú mi ti sùn, mo ní kó dà mo ti ń bì má pẹ́ o. Mo ṣe ní kó bá gbé báàgì àlù sí ẹnu, ó ṣe gbé padà sí ibi iṣẹ́ nù onítọ̀.
Kí náà fún ẹ jẹ tó fi di pé mo pè yín tó jẹ ẹ?
Nínú abọ́ náà dà nǹkan ọ̀hún sí.
Stainless palm.
Ẹ nínú stainless pan náà kékeré báyìí náà ni. Obìnrin sáà fọ́ọ̀sì mi, ó ní kí n mú. Mo sáà wo fèsì obìnrin, mo ní àṣẹ́yìí sẹ́ni tí mo mọ̀ lọ́mọbìnrin tó fẹ́ nù mí ní nǹkan báyìí, ìyàn pupa ni tó mọ́ gan. Mo wá ń wò ó.
Màmá, kó tó di pé bàbá fáyàfáyà pè yín, ṣé wọ́n ti fún yín stainless palm mu?
Bẹ́ẹ̀ ni. Ee, wọ́n ti fún mi yẹn mu, wọ́n ti fún mi mu. Èmi ò sì mọ ní ọ̀rọ̀ kankan pé kí ni bẹ̀sẹ̀ tó yá ìkankan tí mo sáré pé kankan rìn káàkiri ní gbogbo ara mi. Mi ò tiẹ̀ wá ní fílẹ̀ kankan, mo sáà ti sẹ́ náà ni. Gbà tó wáyà, gbogbo ẹ̀ sáà wá fẹ́ máa dojú rí nínú gbogbo ara mi. Gbà tí bàbá ti wá pè, gbà tí bàbá sì ti rí i, ẹ̀hẹ́n, ọ̀wá chọ́ọ̀chì, gbà tó bá kú dànù mi tọ́ orí ẹ̀ ó pè wálé. Bó ṣe di pé mo wá síbí nìyẹn ní àná. Gbà tí vision sì gbé jáde, wọn láago 12 mọ́júmọ́ òní ni ọlọ́ta mi bá kú. Ẹ mọ́júmọ́ àná around 12 o'clock alẹ́ àná pé ọlọ́ta mi bá kú. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Nítorí pé bàbá náà dára sí mi púpọ̀.
Wọ́n ní kó má sóyìnbó ní ṣọ́ọ̀ṣì.
Ìgbà tó yá náà sì bí mo ṣàbẹ̀rẹ̀ sí ní pọ̀ àwọn nǹkan tí Deliverance.
Kí náà ṣe fún yín? Ẹ ọ̀rọ̀ náà. Ok, kí ló wá ṣẹlẹ̀ after deliverance?
Mo sáré pé ara mi wá wà òkè. Ìgbà tí mo bi kíní yẹn tán, ara mi ṣẹ̀ wá wálẹ̀.
Kí lẹ ní kò lè ṣe ẹ̀ lè ṣe tẹ́lẹ̀? Ọjọ́ mélòó lẹ́lẹ́ fi sùn?
Ìgbà tí kíní ti wà lára mi, jọ́ 3 mi ò tiẹ̀ lè sùn gan. Mo sáà ní sálà ní jọ́ 3 mi ò lè sùn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe deliverance yẹn fún mi ní mọ́júmọ́.
In short, ìtúsílẹ̀, ìtúsílẹ̀.
Bẹ́ẹ̀ ni tí wọ́n ṣe mọ́júmọ́ òní, mo sáà wá sùn bí ọmọ bébì. Àyà mi wá ń já mọ́nà àbí mo ti fẹ́ kú ni, tó bí ọlọ́ta mi ti fẹ́ kú. Mo ṣe èyí tí ẹ̀ wá jẹun kankan gé bí mo pa mí. Mo bá sà ti padà báyìí, bá sà sùn lọ náà ni. Màmá wa wò pé irú oorun wo lélẹ̀ tí ọmọbìnrin yìí sùn báyìí. Mo ní ẹ sáà fi kalẹ̀.
Stainless palm ló bọ̀.
Mo ní ẹ̀mọ́ nǹkan tó ń ṣe mí, ẹ sáà fi kalẹ̀ lẹ̀, ẹ sáà jẹ́ mọ́ sùn. Bí Ọlọ́run ṣàṣe gbà mí lágbà tán nìyẹn o. Ogun tọ́lọ̀ ti ṣẹ́ kọ́ má jẹ́ ògbérí mọ́. Bá dúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa, bàbá fáyàfáyà tóró ní òjò Ọlọ́run sí mi pé mi ò jẹ́ kí rí kúre o.
Really, just let me speak for the reason, but because of the people that don't understand Yoruba. This woman standing before you yesterday, she was poisoned from her dream. They poisoned her from her dream. They gave her stainless sperm. That is what she called it yesterday. But they put a sperm inside a pellet and she began to drink it. Immediately after drinking, she began to weak and sick, even though she cannot stand yesterday. But after the administration and the power of Holy Ghost, the Papa called her on phone that you must attend church immediately. If you don't, you will die. So she rushed down to the church. After rushing down to the church, healing take place, and she began to vomit every poison that she had in her dream. Since that 3 days before the end of the poison, after the end of the poison, she cannot sleep. She sleep here like a baby. She even peace inside our church yesterday. So to cut a long story short, she's okay now. Celebrate Jesus. She was giving testimony before the Lord. Celebrate Jesus. Thank you. Select now.